This relationship is over. Mi mọ nǹkan tí mo fẹ́ ṣe, I'm confused. Ó wá dàbí pé mo love òun, mo dẹ̀ tún love Daniel náà. Seems as if I love them equally.
But probably your pastor has forgotten that the temple should be opened. But I've been called into the priesthood of Christ. As a priest, let me enter the temple and worship.
Tó bá jẹ́ pé oúnjẹ ni, I think you should go out there. Kó lọ bá whomsoever you want to get down with and start banging them as the Mr. Banker which you are.
Sex, as far as I am concerned, and according to the scriptures, sex should be within the context of marriage.
O fẹ́ ní anything pẹ̀lú mi until the day of our wedding. Tá bá dé lọ́jọ́ wedding àti kí ni mi ò ju báyìí lọ nǹkan. Ẹ tí ń bá rọ́ọ̀lù tírélà rọ́ọ̀lù ni, ó kí gan, ó lè máa gùn púpọ̀ bó ó kí burúkú.
Ọmọ kí mi ò lè ṣàì má. Relationship without sex is not my thing. Àmọ́ níwọ̀n tiẹ̀, ìwọ lè máa dúró, ọmọ dáadáa ni ẹ́. What do you do? I'm a doctor. As a doctor.
O ò sọ̀rọ̀ jálẹ̀ rí fóbìnrin.
Òun wá lọ rò ó nírò pé medical doctor ni mí.
He told me he's a doctor. Gbogbo sentiment mi, I thought he's a medical doctor, and now he happens to be doctor of love. Tá máa ń gbọ́ lórí rédíò all the time.
My man thing is small and we're planning to get married. Should I go ahead with the marriage?
Deto, that's a big fish. You've caught a big fish. Ẹja ńlá ló gbé. Àná tèmi nìyẹn, mo dẹ̀ ti accept ẹ. Jọ sọ fún pé mo fẹ́ mọ̀ pé mo fẹ́ rí.
Akinpelu Daniel. That's my name. That's the court.
You knew! Ẹ mọ̀ pé Daniel ọmọ yìí ni and you want to just.
Adeto, please.
I'll be straight!
Àmì lọ́sàn-án kan orúkọ ìkọ̀kọ̀ dédé wá ọgọ́rọ́rọ́ lóhùn ìyá mi. Ṣọ́gbọ́dọ̀ ọmọdé ló pè mí ni.
Àṣìṣe 35 years ago. Ó ti di 20 ọdún. Ó ti jó mi lọ́wọ́ báyìí.
Hook up night. Òun lè gbọ́.
Coming soon on Okiki Premium TV.